Birthday to you, Olúwarónkẹ́.
Aya Gombot, happy birthday to you. Okú ọdún.
Ọlọ́jọ́ ìbí ẹ̀ ní September 20, Adérónkẹ́.
Aya Gombot, happy birthday to you.
Aya Gombot, Aya wa Plateau.
Okú ọdún.
Ọmọ wọn nílà Ọ̀ràngún lọ́sùn State níbi owó ti gbé sí.
Aya Gombot, happy birthday to you. Okú ọdún.
Aya Dongombot yẹnu o màgbáyà rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Gombot, happy birthday to you. Okú ọdún.
Ìwọ ni Mama Martins Mira Tata Rọmọlọ́lá.
Aya Gombot, happy birthday to you. Okú ọdún.
Mama Sharon Mira Tata Roṣẹ́, mo dúpẹ́ dúpẹ́.
Aya Gombot, happy birthday to you.
Aya Gombot.
Okú ọdún.
Mama Karen Mira Tata, ọmọ olóríire tó jọ daddy jọ mummy.
Gombot, happy birthday to you. Okú ọdún.
Kẹ́mi, àwọn ọmọdé ìwádìí dìgbà fún ẹ lágbára Ọlọ́run bá
Aya Gombot, happy birthday to you. Okú ọdún.
Ẹ̀mí àṣẹ púpọ̀ púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún láàyè.
Aya Gombot, happy birthday to you. Okú ọdún.
Ìgbà ọdún ọdún kan ni ó, Kẹ́mi, mo kí ẹ kí ẹ dáadáa. Adéròǹkẹ́.
Happy birthday to you. Okú ọdún.
Many many happy returns, Adéròǹkẹ́.
Aya Gombot, happy birthday to you. Okú ọdún.
Ó yẹ já lọ, ìwọ ti rójú rere rẹ o. Adéròǹkẹ́, Èdùmàrè ti dá ẹ láre. Àdúrà tí yóò gbà, bàbá ti mú wọlé aṣọ. Kẹ́mi kò dẹ̀ mọ̀ wípé wàá rẹ̀ sí ayọ̀. Tèwe tàgbà àwa bá ẹ yọ̀. Ọlọ́láyé mo bá ròde pẹ̀lẹ́. Ọlọ́láyé gbajúmọ̀. Àyà gbọ̀ngbọ̀ bọ̀ tí láláyọ̀ mi àyànfẹ́. Olúwakẹ́mi yénu wo máa pè ẹ́. Àyà wa ní fọ́rọ́ Plateau State. Mo sì máa bá ẹ débẹ̀ lọ́kọrin láìpẹ́. Ìyẹn níbi owó ti gbé sùn. Màmá má ti sẹ́nu wo máa pè ẹ́. Màmá Sharon, ó ṣe, mo dúpẹ́ dúpẹ́. Màmá Karen yé lálá ọ̀hún. Ìmùlẹ̀ Lifeat, Lifeat Ọláìdé. Interior decorator lọ́mọ yẹn. Èèyàn ti Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀, mú kí ẹ. Màmá Jessica àyànfẹ́. Òjíṣẹ́ tó rán mi o, Màmá Richard, òun ló fowó lẹ̀. Ó ní kí n ṣe orin fún ẹ. Èrò pọ̀ lọ́dọ̀ mi, Adéròǹkẹ́, tán ní kí n kí ẹ. Mummy and daddy, Evangelist Bámigbọ́lá, big sister Bímbọ́lá pẹ̀lú Yínká Orékelẹ́wà. Láìdé náà gbẹ̀yìn, Fọlájìmí tì mí lẹ́yìn. Gbogbo wọn pátá náà pé àkí ẹ o. Ẹ̀mí àṣẹ púpọ̀ rọdún láyé. Ọláìdé, Màmá Jessica, Màmá Richard yẹn ni mo máa pè ẹ́. 5 and 6 láti kékeré. Òun ló fowó lẹ̀ tó ní í ṣe fún ẹ. Ọláìdé Màmá Jessica, aláṣẹ Life Art Designs, òjíṣẹ́ tó rán mi. Àbọ̀rẹ́ ó Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ celebrant. Àdúrà tí ó gbé àṣẹ, bàbá ti mú wọlé àṣẹ. Olúwakẹ́mi, ó mọ̀ dájú pé wàá rẹ́sì ayọ̀, ọkàn tí ẹ̀ ti rí. Tèwe tàgbà wá bá ẹ yọ̀. Tèwe tàgbà wá bá ẹ yọ̀ ṣẹ̀ṣẹ̀. Tèwe tàgbà wá bá ẹ yọ̀. Gbogbo ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ àwa bá ẹ yọ̀. Tèwe tàgbà wá bá ẹ yọ̀. Tèwe tàgbà wá bá ẹ yọ̀ ṣẹ́ o. Tèwe tàgbà wá bá ẹ yọ̀. Ẹbí ara rẹ̀ àwa bá ẹ yọ̀ ṣẹ̀ṣẹ̀, Adéròǹkẹ́.
Tèwe tàgbà
Ọmọ wọn nílàrọ̀. Tèwe tàgbà wá bá ẹ yọ̀. Aya wa ní Plateau.
Tèwe tàgbà wá bá ẹ yọ̀.
Má ṣe bá ẹ yọ̀ lọ́dún, àmà tún bá ẹ yọ̀ lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run.